Nítorí ẹ̀ mo ti wọ àdìrẹ, mo ti ẹ̀ fẹ́ lè sọ pé tí wọ́n bá sọ àwọn tó wọ àdìrẹ jù ní Nàìjíríà, màá rí pò mú bẹ́ẹ̀. Ifá tí wọ́n ń sọ yẹn, àmọ́ tó jẹ́, tó wáyé pa mọ nǹkan tó jẹ́ ni gbogbo school náà ti máa kọ́. Nítorí odù Ifá tó ní signature, signature yẹn 256 ni, but tẹ bá ṣírò ẹ̀ papọ̀, ó wà infinite, kò lópin. Ìkọ̀ọ̀kan nù ẹ̀ ní signature, signature yẹn tún nítumọ̀ on the point of design. Odù kan ni kò lópin, kò lópin. Design ni gẹ́ẹ̀ tó ń ṣàdúrà kan ni mo sọ pé wá try wọn design, kí ni ká ṣe ṣe. Ifákọ́ládé ẹ̀ tiẹ̀ á jí nítorí temple ẹ̀ lamẹ́ríkà kò sá ìka ni, ṣùgbọ́n àwa jí design yẹn, ó wá ṣe. Nígbà tó ṣe, òun ni máa mo fẹ́ wọ̀yà, ó máa ń ṣe. Nígbà tó ṣe tán, nígbà tó dé láìpẹ́ yìí, láti sọ fún yín pé ó du temple ẹ̀ lamẹ́ríkà yẹn TK is very new. Ó ní no, you can't. Yes, mo ṣe ṣe wọn báyìí. 12 ló ní kan ṣe, ó ń kó lọ sí Amẹ́ríkà ni. Gbogbo kíní ike ifá tí wọ́n ń lò yẹn, wọ́n ti ń ṣe, wọ́n ti ń carve ẹ̀ jáde tí wọ́n fi bí jewelry ṣe, tó yẹ pé ẹ lè fi clip mọ́ aṣọ yín, ẹ lè fi ṣe style, ẹ lè ṣe kíní. Ọ̀pẹ̀lẹ̀ tí Ifákọ́ládé yẹn ṣe, bronze ló fi ṣe, bí silver. Ó gbogbo báyìí ó wúwo. Mo á sọ, mo ní, "What is the value of this thing?" Ó ní $5,000 ló máa jẹ́. Tí àwọn China tí wọ́n ṣe kíní ẹ̀, kò sí nǹkan tá a lè ṣe sí nítorí technology. Wọ́n ń print ni, wọn ò kì í ṣe nǹkan kan. Ẹ lè mú tiwọn náà kẹ́ print ẹ̀, but inú mi bí dùn sí nítorí mo bá Níkẹ́ David sọ̀rọ̀. Níkẹ́ David sọ pé a fi wọ́n sílẹ̀. Ìyẹn ló máa jẹ́ pé tán bá ti rí ti India, tán bá fẹ́ ṣe nǹkan, wọ́n á kàn sọ pé ìyẹn kọ́ ni mo fẹ́. Tí rí ti yín tẹ́ máa ṣe tọ́lọ́ máa fèrè sí, òun náà máa padà sí. Nítorí ẹ̀ kò sí nǹkan ìtìjú nípa tí ẹ̀ wọ nǹkan ẹ̀. Èmi ń dá style sí tẹ́lẹ̀tẹ́lẹ̀, máa fi zip sí àkànlẹ̀, máa ṣì kán lè rí t-shirt tó wà lábẹ́ mi. Ṣòkòtò mi tẹ́ ẹ bá wò, sísọ wà ń bẹ̀, zip wà ń bẹ̀, méjèèjì ló fi sí. Lẹ́gbẹ̀ẹ́ combat rè. Ìgbà tó tún dísàlẹ̀, mo tún fà ya, mo tún fi ń tàn láti ṣe nìyẹn. Tá a bá ṣe tí gbogbo ayé bá mọ̀, ibi ò lè pa wá. Ẹni tó bá ń tẹ̀lé tẹni ẹlẹ́ni lébi máa pa. Èdè wa yẹn, inú mi ti ẹ̀ dùn. Èyí tí mo fi sọ fún àwọn èèyàn pé ẹ má ẹ sọ Yorùbá sọmọ yìí, ẹ ṣe kiri, kò tiẹ̀ àti ẹ̀ lè ṣe mọ́, kò ṣe dandan. N tó bá wùn èdè tó bá olúkálùkù nílé ẹ̀ ní kó fọ̀. Ṣùgbọ́n tó wá ṣẹlẹ̀ ni pé mo ti rí pé gbogbo àwọn ọ̀rẹ́ mi tí mo mọ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ lesson fún wọn, students ní Amẹ́ríkà, students láti UK. Olúkálùkù ní Zoom tó fi ń ṣe meeting, dollars náà ń gbà ń bẹ̀. Nítorí ẹ̀ mo kí gbogbo yín fún ìjókòó yìí. Wọ́n kàn ní kí n sọ̀rọ̀ ní ṣókí, ẹ má bínú pé lecture ni mo gbé kalẹ̀. Ẹ ṣe nǹkan tó ṣe pàtàkì lọ́kàn mi nìyẹn, nítorí àbẹ̀ nípa ìdíjú rìn àlájú sí nǹkan tá a ní, èdè, oúnjẹ tá à ń jẹ. Professor, kí lorúkọ professor yẹn? Òun ló là mí lójú nǹkan tó ń pè ní food sovereignty. Àwọn òyìnbó mọ̀ọ́mọ̀, wọ́n mọ̀ọ́mọ̀ ṣì wá lọ́nà gbogbo tá à ń ṣe ìdádì kìíní kan tá à ń pè, inú wọn máa máa dùn ní. Nítorí nígbà tá a wà ní ọmọdé, wọ́n sọ fún wa wípé custard ó dáa ju ògì lọ. Wọ́n mú ògì, wọ́n fi industrial dye sí kó yellow, wọ́n kó sínú agolo, ìyẹn làwa ń jẹ. Baked beans tí ẹ máa ń yọ̀ tó pọ́n tó máa ń ṣe báyìí, wọ́n sọ fún wa pé ìyẹn ló dáa jù. Nítorí ẹ̀ ó rọ̀ wọ́n lọ́rùn láti bá wa jagun. Gbogbo oúnjẹ tá à ń jẹ ń sìn, ìta ló ti ń wá. Tó bá ní wọ́n bá fẹ́ bá wa jagun, kọ́kàn máa kó oúnjẹ yẹn kọ́ má jẹ́ ká rí fún bí oṣù 6, níṣẹ́ la máa máa bẹ̀ wọ́n. Nítorí ẹ̀ ó bà ní kò bàjẹ́ o. Ẹ jẹ́ ká rántí ibikíbi tó bá wùyàn lèèyàn lè kàwé dé. Professor Yayi, èdè mẹ́fà náà ń sọ. Èdè kan kọ́ lè dè. Ọlọ́run ní ṣe tiwa, má fi kan gbà kan lọ́wọ́ mi ni o. Nítorí ẹ̀ mo kí yín.
Inú mi dùn ní àsìkò chairman wa tí Olómoore tí mo ṣẹ̀ṣẹ̀ rí àǹfààní, mo rí àmì wípé oore ti wọlé dé, oore náà kárí gbogbo wa. Ẹ ṣé, a dúpẹ́.
Ẹ bá mi ṣàwọn látẹ̀wọ́ o. Ẹ bá wa.
Discovered that people are getting tired. People are not interested. In fact, it is funny that I have a friend in the US that we make adire for, and he has been turned to Babalawo. When people see him, they call him Babalawo because he wears adire and he wears native all the time. It is that bad. That is how people have relegated the Yoruba culture, that when you wear tiwantiwa, they will like, you are nobody. You know, if they can go to the point that, are you Babalawo? Why are you always wearing adire all the time? You know, it's a sad thing, and we really have to wake up to this responsibility, which brought about the vision and mission of Àṣàní and Àdùkẹ́ Foundation to sustain our heritage, especially in the textile industry, the adire.
Ohun àkọ́kọ́ tí mo fẹ́ fi dá màmá lójú ni pé our foundation is ready to partner with you and support you in whatever you are doing. Your second national Adire festival will be ready to be part of it and to support it with everything that is needed.
Tọ́, inú wa dùn, ayọ̀ wa sì kún pé a rí yín ní àárín wa níbí ní dédé àsìkò yìí, bàbá wa ìlú mọ̀ọ́ká Túndé Kèlání tí gbogbo èèyàn mọ̀ sí TK Akínyìnsà.
Ẹ ṣé, a dúpẹ́.
Tọ́, a rí pé inú yín dùn bẹ́ẹ̀ ṣe wọ bí, kódà nínú àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ lẹ́ẹ̀kan, à ń rí àmì bẹ́ẹ̀. Kí ló wà nídìí ẹ̀?
Inú mi dùn torí pé Olómoore ni mò ń gbé. Kódà ilé mi ló wà níbí, iwájú mi ni wọ́n dá Lizzy Adébóyè jọ. Lọ́nà kan, inú mi dùn láti wà níbí lénìí nítorí pé Àṣàní Àdùkẹ́ Foundation tí Lizzy Adébóyè tó fi lélẹ̀, iwájú ilé mi ló wà. Mo dẹ̀ ti mọ̀ ọ́ níbi tèmi ti ń ra àdìrẹ káàkiri ní ibi tí ṣọ́ọ̀bù ẹ̀ wà ní Oníkólóbó. Ìgbà tí ó dẹ̀ gbéra láti wá ibi tó lè fi kíní yìí sílẹ̀ sí, ó yà mí lẹ́nu tó pé iwájú mi gangan ló wá fi sí. Nítorí ẹ̀, ó jẹ́ àǹfààní fún àdúgbò yìí, nítorí Olómoore ni wọ́n pè é. A lè sọ a rí nǹkan láti tọ́ka sí wípé oore kan nínú ohun tó fi ń jẹ́ Olómoore, òun ni foundation ní wà. Àti pé èmi ń tèmi, àdìrẹ pọ̀ nínú aṣọ tí mo bá ń wọ̀, bóyá aṣọ òkè àbí lẹ́ẹ̀kọ̀ọ̀kan bóyá àǹkárá ló lè là á, nítorí pé ó sọ ibi tí mo ti wá. Gbogbo tí n bá wọ̀ sára ló fi hàn ibi tí mo ti wá pé láfíríkà ni o, ní Nàìjíríà ni o, nílẹ̀ Yorùbá ni o, láti Abẹ́òkúta ni o, nítorí tí mo wọ̀ sára ló máa fi hàn. Nígbà míì àdìrẹ tí n bá wọ̀, ó fi hàn irú ibi tí mò ń lọ, òde tí wọ́n pè mí sí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti tìsàlẹ̀ àti tòkè. Àdìrẹ pọ̀ nínú aṣọ tèmi bá nígbà tí wọ́n ti wá gbé wá sí iwájú ilé mi báyìí Àti àǹfààní tí jẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ló wà ńbẹ̀ láti kẹ́kọ̀ọ́ fún àwọn tó fẹ́ kọ́ iṣẹ́ yẹn àti nǹkan tó so mọ́ àṣà àti èdè ilẹ̀ Yorùbá.
iwájú yín gangan.
Ó di dandan pé kémi náà dá sí i, àti nǹkan kí nǹkan tèmi náà bá lè fi ran Lizzy Adébóyè jọ lọ́wọ́, èmi náà màá kópa ẹ̀ ní àdúgbò tá a wà nínú ẹ̀ yìí. Nítorí ẹ̀, bí eré bí eré bí eré bí eré, lágbára Ọlọ́run máa gbòòrò sí ni.
Àmín.
Ìbẹ̀rẹ̀ ẹ̀ la rí yìí, nígbà tó máa fi di bí ọdún 2 sí 3, ọ̀tọ̀ ní nǹkan tí a máa sọ. Òkìkí àti kàn káàkiri Abẹ́òkúta káàkiri ilẹ̀ Yorùbá, káàkiri Nàìjíríà àti káàkiri àgbáyé.
Àmín. àti àgbáyé, Tọ́, ẹ ṣe púpọ̀. Kí wá ní ohun tí ẹ ní gẹ́gẹ́ bí àmọ̀ràn fún àwọn èèyàn wa, pàápàá jùlọ àwọn ọ̀dọ́, torí bọ́n bá rí ẹni tó ń wọ àdìrẹ báyìí, wọ́n á ní bàbá àgbàlagbà ni, wọ́n á ní kó lọ jókòó school. Ṣé bẹ́ẹ̀ lórí nítòótọ́?
Àìmọ̀kan ni gbogbo ìyẹn tó bá fi sọ pé àgbàlagbà ló ń wọ àdìrẹ. Ó pín sóríṣiríṣi.
Àdìrẹ ò mọ lójú kan náà. Ó lọ́ọ̀yà mi l'Ékòó, shirt àdìrẹ tó rà London ni, ti ìbílẹ̀ wa ni, ṣùgbọ́n aṣọ silk ni wọ́n gbélé lórí. Nítorí ẹ̀ kò mọ ní èmi ń da lóríṣiríṣi àrà. Kò ń ṣe pé bóyá bọ́n bá ṣe dà bọ́n ṣe pé àpọ̀n ni wọ́n ń wọ̀ lèmi ṣe ń wọ̀, rárá o. Mo ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ sí bá àwọn tó máa rán, a máa jókòó, a máa sọ pé òde tí mo fẹ́ lọ yìí ni mo ṣe fẹ́ rán lé. Òde tí mo fẹ́ lọ yìí, mo kàn fẹ́ lọ dá wọn lẹ́kọ̀ọ́ níbì kan ni, èèyàn lè jápá lápá kúkúrú ni. Tó bá jẹ́ tòde, ó ní bí a ṣe ń rán àti àdìrẹ tá a máa fi wọ̀. Torí ẹ̀ kò lópin. Ó dìgbà tá a bá bẹ̀rẹ̀ sí padà sí tiwa kó tó di pé wọ́n lè sọ wípé àwa náà ń tẹ̀síwájú. Tẹni ẹlẹ́ni tá à ń bá káàkiri yìí, òun ló jẹ́ kọ́rọ̀ wa rí rádaràda báyìí. Ọlọ́run á kó ayọ̀ ń bẹ̀, ọ̀rọ̀ wa ò ní rí rádaràda.
Àmín.
Àwa náà wọ́n dẹ̀ ń retí, nítorí Ọlọ́run dá wa dáadáa. Ní gbogbo àgbáyé wọ́n máa ń nawọ́ nàka sí wa pé à ń gbúròó àṣà àti èdè àṣà ilẹ̀ Yorùbá, ńbo ni wọ́n wà? Torí ẹ̀ iṣẹ́ ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ọlọ́run á fún wa lérè.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tọ́ ní kúkúrú, ẹ fọ̀rọ̀ àmọ̀ràn síta fún gbogbo èèyàn tó ń wò wá ní dédé àsìkò yìí.
Àmọ̀ràn tó ṣe pàtàkì jù ni pé à ń láti rántí ibi tá a ti wá, nítorí àṣà tẹnẹlẹ́ni tá à ń bá káàkiri yìí, ó wá ti di dandan. Ebi ti dé báyìí, ojú wa ti já. Ní tó wá kù ni pé kí la ní tọ́lọ́run fún wa tó yẹ ká ti lò sókè, ká tà fún gbogbo àgbáyé, ó ti dójú ẹ̀ báyìí. Nítorí ẹ̀, ẹ má ṣàsùnpara, iṣẹ́ ti yá.
Tọ́ ẹ ṣeun bàbá wa Túndé Kèlání tí gbogbo èèyàn mọ̀ sí TK. Ẹ ṣeun púpọ̀ o, àmọ́ rírì yín tẹ́ wà ń bí lónìí. Inú wa dùn púpọ̀ láti rí yín nírú àpéjọpọ̀ eléyìí tá a wà yìí. Ẹ bá wa dárúkọ yín fáwọn tó wò yín jákèjádò àgbáyé.
Orúkọ mi ni Ọ̀mọ̀wé Tọ́lá Adénẹ́kàn láti àjọ tí ó ń polongo ìdáàbòbò fún àṣà àti ohun àjogúnbá ilẹ̀ Nàìjíríà, ilẹ̀ Yorùbá.
Tọ́ a rí i pé n tẹ́ ẹ kó dání pẹ̀lú àlàyé yín yẹn túmọ̀ sí pé ẹ̀ ń ṣàtìlẹ́yìn fún àṣà. Tí ì bá ṣe bẹ́ẹ̀ ni ẹ̀ ní sí ń rubí.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tẹ́ débi tẹ́ wọlé káàkiri, nǹkan kankan á ti máa wà lọ́kàn yín pẹ̀lú àwọn nǹkan tí wọ́n gbé kalẹ̀ yìí ní Àṣàní and Àdùkẹ́ Foundation. Kí làwọn nǹkan náà?
Ìkíní bẹ̀ ni pé iṣẹ́ tí wọ́n ṣe wà ní èròǹgbà pẹ̀lú nǹkan tí àjọ wa dúró sí. Aṣọ àdìrẹ jẹ́ kì í ṣe àṣà, ohun àjogúnbá ni tí a bá lọ́wọ́ àwọn bàbá wa. Ohun tó wà lọ́kàn mi mo ṣe nǹkan tá a ṣe mọ̀ pé a gbọ́dọ̀ rí i pé kínní ó lu járe gbogbo àgbáyé, ká wo bá a ṣe lè gbé kínní kọjá ilẹ̀ káàárọ̀ òjìrè, kọjá ilẹ̀ Nàìjíríà. Àwọn èèyàn wa tó ń jẹ́ ọmọ Yorùbá tó wà ní ìlú Europe, tó wà ní Canada, tó wà ní United States, báwo ni wọ́n ṣe fẹ́ mọ̀ nípa Àdùkẹ́ àti Àṣàní Foundation tó bá wálé láti wá wo nǹkan táwọn náà lè ṣe láti ran àjọ yìí lọ́wọ́ láti rí i pé ó di àjọ ńlá tí adìlúmọ̀ọ́ká tí gbogbo àwọn èèyàn kankan máa wá síbí. Ohun tí mo rí nígbà yìí dàbí museum ni. Táwọn òyìnbó bá wá tán náà fẹ́ wá bí sí wọ́n ṣe ń sọ pé àwọn lọ sí orí Olúmọ, ó yẹ kán wá síbí kán wá wo nǹkan tí Àṣàkẹ́ àti Àṣàní Foundation tí wọ́n ń ṣe.
Àṣàní and Àdùkẹ́. Ọ̀rọ̀ ńlá ni. Ó dáa, pẹ̀lú gbogbo eléyìí, ǹjẹ́ nírú àwùjọ wa pẹ̀lú ohun tí wọ́n gbé kalẹ̀ yìí, ṣáà lè sọ pé tó máa fi tó bí ọdún díẹ̀ sásìkò, bí ọdún 5 sásìkò yìí, kí ni nǹkan tó ṣe kó ti mú jáde?
Èmi mọ̀ pé lágbára Ọlọ́run, nígbà tó bá fi máa di ọdún 5, á rí i pé gbogbo ọmọ káàárọ̀ òjíire wọ́n ti mọ pàtàkì aṣọ àdìrẹ ní wíwọ̀, láti rí i pé a gbọ́dọ̀ gbé lárugẹ. Kì í ṣe pé à ń gbé lárugẹ nìkan ni, kátà bá tí àwọn èèyàn bá ń ṣe àdìrẹ tí à ń wọ̀, à ń ran ètò ọrọ̀ ajé ilẹ̀ káàárọ̀ òjíire lọ́wọ́, àwọn èèyàn máa ní owó lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ ló dẹ̀ so mọ́ ọ̀rọ̀ aṣọ àdìrẹ. Bàbá ń wọ àdìrẹ, àwọn tó ń taró, àwọn náà wọ́n á rí owó ná. Àwọn tí wọ́n ń ránṣọ, àwọn náà á ríṣẹ́ ṣe ń bẹ̀. Tó náà tí mo wò ó pé ńgbà máa tó ọdún 5, gbogbo òṣìṣẹ́ ìjọba nílẹ̀ Nàìjíríà, àwọn iléèwé wa, ó yẹ kí àwọn náà kàn ti bẹ̀rẹ̀ sí máa lo aṣọ àdìrẹ gẹ́gẹ́ bí aṣọ tí ó yẹ ká máa lò káàkiri ní ilẹ̀ káàárọ̀ òjìrè láti fi dá àwọn, torí nǹkan mẹ́ta la fi ń dá èèyàn mọ̀ láyé: orúkọ, èdè àti aṣọ wíwọ̀. So tá a bá dẹ̀ ti mú aṣọ, kò sẹ́ni tó rí aṣọ tí mo wọ̀ ní ìsìn, ó gbọ́dọ̀ mọ̀ pé ọmọ Yorùbá ni mo jẹ́.
Ẹ ṣeun púpọ̀. Ọ̀mọ̀wé, ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí i, kẹ́ sì gba àwọn èèyàn lámọ̀ràn ní ṣókí.
Lẹ́ẹ̀kan, orúkọ mi ni Ọ̀mọ̀wé Tọ́lá Adénẹ́kàn ti àjọ tí ó ń dáàbò bo ètò àṣà àti ohun àjogúnbá ilẹ̀ káàárọ̀ òjìrè, Foundation for Preservation of Culture and Yorùbá Heritage.
Àmọ̀ràn sí gbogbo ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire ni pé ohun mẹ́ta la fi ń déèyàn mọ̀: orúkọ wa, èdè wa àti aṣọ wa. Gbogbo ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá tí ẹ máa máa lọ jẹ́ orúkọ tí ì ṣe orúkọ tó bá ilẹ̀ Yorùbá mu, ẹ jẹ́ ká padà sí orúkọ wa. Adétọ́lá Adénẹ́kàn Àlàmú olóríkì tèmi náà, ká mọ orúkọ wa délédélé, orúkọ ọmọ nìjánu ọmọ. Bákan náà, èdè Yorùbá, ẹ jẹ́ ká sọ, ká sọ láì lábùlà. Bákan náà, aṣọ wa, ẹ jẹ́ ká gbé lárugẹ. Tá a bá ti lè mú nǹkan mẹ́ta yìí, àwa náà á di ìlú mọ̀ọ́ká, gbogbo àgbáyé wọ́n á sì máa gbóríyìn fún wa.
Inú wa dùn púpọ̀ láti rí yín nírú àpéjọpọ̀ tá a wà yìí. Ẹ bá wa dárúkọ yín gan lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ ṣeun. Orúkọ mi ni Commander Adéjùmọ̀ Olúwatóyìn.
Ẹ ṣeun. Tí ẹ ń ṣojú fún
Fún àjọ Trace.
Àjọ Trace.
Tó ń ṣe ìmójútó
ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ Ògùn. Ẹ ṣeun púpọ̀. A rí i pé ẹ wá síbí tó túmọ̀ sí pé ẹ nífẹ̀ẹ́ sí ní tó ní ṣe pẹ̀lú àṣà àti ìṣe tó ti aṣọ àdìrẹ ilẹ̀ wa. Kí ni ohun tó wà lọ́kàn yín tẹ́ ẹ fi nífẹ̀ẹ́ bẹ́ẹ̀?
Ẹ ṣeun. Ọ̀gá wa tó jẹ́ alákòóso gbogbo wa nípínlẹ̀ Ògùn, tó jẹ́ alákòóso àjọ Trace, àwọn ni a wá ṣe aṣojú fún níbí báyìí. Ṣùgbọ́n nígbà tí a débí, ohun tí a mọ̀ nípa bí ọ̀rọ̀ àdìrẹ ṣe jẹ́, nígbà tá a débí, a rí pé ìmọ́lẹ̀ tàn sí, a sì rí ìdí tí ó yẹ ká gbé lárugẹ, tó yẹ kí a máa wọ̀, tó jẹ́ ohun àṣà wa tí kò yẹ kí a tànù síta.
Tọ́, ẹ ṣeun. Aṣọ àdìrẹ báyìí, kí ni àmọ̀ràn tí ẹ lè wá lè gba àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́, àwọn iléèwé lórí pé láti lè máa lo aṣọ àdìrẹ?
Ẹ ṣeun. Nísinsìnyí, ìmọ́lẹ̀ ti tàn àti rí kedere wípé aṣọ àdìrẹ ó jẹ́ aṣọ àpèjúwe wa ni gẹ́gẹ́ bí ìlú àbínibí wa, ibi tí wọ́n ti bí wa àti rí wa. A ṣe mọ̀ pé nípa aṣọ tí a bá wọ̀ àbí aṣọ wíwọ̀, a lè fi ṣe àpèjúwe ibi tí ẹni yìí ti wá. Nígbà tó jẹ́ wípé aṣọ wa ni, kò síbi tí kò yẹ kí a ti lè wọ̀. Tí a bá ń jáde lọ ibi ìkómọ ni, a fẹ́ gba afẹ́fẹ́ ni, a fẹ́ jáde, ibikíbi tí ó wù, a lè wọ̀. Ó jẹ́ ní tajà ni, wọ́n lè wọ̀ kó fi tajà. À ń lọ òde ni, a lè wọ̀. À ń lọ òde ìdárayá ni, a lè wọ̀. À ń lọ ilé ìjọsìn ni, kò síbi tí a ti lè wọ̀. Nígbà tó jẹ́ pé aṣọ tí à ń dáàbò ara wa ni. Aṣọ àdìrẹ jẹ́ aṣọ tó yẹ kí a máa wọ̀, pàápàá jùlọ ní ilẹ̀ wa, níbi tí a bí wa sí, kí ó lè ṣe kí a lè gbé àṣà ìlú wa lárugẹ.
Pẹ̀lú gbogbo àwọn nǹkan tẹ́ wá rí níbí lónìí, pẹ̀lú bí wọ́n ṣe mú yín káàkiri, tó bá ní kẹ́ fún wọn máàkì, máàkì wo lẹ fún wọn?
Ká má ṣe, kó má dàbí ẹni pé a jẹ́ aláṣejù. Bí a ṣe rí, ká má fi ọ̀tẹ̀, ká má fi
Ká má fi kíní sí.
A sọ wípé a fún wọn ní 8. Méjì tó 10. Méjì tó kù, ó kù sí ọwọ́ àwa yìí. Nítorí pé ohun tí a ti rí nínú ilé yẹn, ó hàn pé ibí ló yẹ ká ti wá máa mú aṣọ wa. Ìyẹn ni wípé à ń ran ilé iṣẹ́ yìí lọ́wọ́. By the time tí ilé iṣẹ́ wa yìí tí ó bá fẹ̀ sí, méjì tó kù, a rí pé ọwọ́ wa ló wà. Ọwọ́ wa tó dẹ̀ wà ní pé kí a wá síbí, kí a ṣe kí ni, kí a bá wọn dòwò pọ̀, kí a ràn wọ́n lọ́wọ́, ká gbé ilé lárugẹ.
Okay. Tọ́, ẹ ṣeun, ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Commander Adéjùmọ̀ Olúwatóyìn.
Tọ́, ẹ ṣeun o. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Ẹ máa wò ó lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbayì, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbayì, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí. Ojúlówó ìròyìn, ẹ gbọ́, tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbayì, òun ni ẹ máa wò. Ó yá, sọ pé ó ti lọ. Bembeyeke TV. Lẹ́tí máa rí bẹ́bẹ́ ìkànnì eléyìí ládùn jù, Daniel Sayọ̀mídé mo ní gbayì, òun ni ẹ máa wò.